Ẹ gbọ́ sí àlákàlà ni a rí. Ẹ jẹ́ máa fi eléyìí kí ẹni tí í ṣe alága tẹ́lẹ̀, former chairman fún ẹgbẹ́ òṣèlú ZLP, yes, Zenith Labour Party ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Comrade Wọlé Abísóyè, kí máa kẹ́ káàbọ̀ sórí ètò ẹ̀ka ọ̀sà.
Ẹ káàárọ̀ olótù, ẹ káàárọ̀ ẹ̀yin ará ilé, ẹkújọ́ mẹ́ta o, sí dáadáa la wa o, ẹ kú àkókò yìí o. Ààbò Ọlọ́run dájú lórí gbogbo wa o.
Àmín. Ẹ jẹ́ kí n tiẹ̀ wá kọ́ fún ká fojú àgbà wò ó. Ẹ rí i pé nǹkan tá a sọ lẹ́ẹ̀kan nípa pé wọ́n kó wa pọ̀ ní ọdún 1914, ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ sign ìwé ńgbà náà, wọ́n sign ní capital apá òkè ọ̀yà, wọ́n sì mú Èkó gẹ́gẹ́ bí capital títí south ń bí. Ṣé kìí ṣe pé ẹ̀rí pé bóyá èèyàn fẹ́ sojú ṣáájú pé a fẹ́ fífọ́ ẹ̀yà kan tí wọ́n fi lọ sign kìíní òní side north?
Àwọn òyìnbó tán gbègbèsè yẹn, àwọn ni wọ́n mọ nǹkan tán rí, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, bí gbìyànjú fẹ́ fífọ́ ẹ̀yà kan ni, because nǹkan tẹ́ kà jáde lẹ́ẹ̀kan yẹn, so a rí wípé àwọn ẹ̀yà kan tó ń ṣe pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n sì ń bẹ̀, ìyẹn àwọn ẹ̀yà Ìgbò, so ó dẹ̀ yẹ kan wà ń bẹ̀. So ká tẹ̀ sọ wípé fún ìṣàkóso kó lè rọrùn fún wọn, a mọ̀ pé tó ọrọ̀ ajé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ iná ní gbogbo amúnisìn bọ̀, ká ní ètò ìṣàkóso ní àfisùn wípé kinní kan ṣé bẹ́yìn lẹ́ ń ṣàkóso gbogbo. Kí gbèdéke ọ wà pé kíní àpapọ̀ tá à ń sáìn lé ní o, tí a bá sáìn rẹ o lẹ́yìn 50 ọdún o, so tí àwọn ẹ̀yà wọn yẹn tí wọ́n bá fẹ́ ṣe papọ̀ mọ́ o, wọ́n lè má ṣe papọ̀ lẹ́yìn 100 ọdún. Tí wọ́n bá fẹ́ ṣe papọ̀ mọ́ o, ó yẹ kí àmì kí wọ́n má lè ṣe papọ̀.
Kálukú máa bá ọ̀nà ẹ̀ lọ.
Ẹ kí kálukú máa bá ọ̀nà ẹ̀ lọ. So ó yẹ kí clause yẹn ó yẹ kó wà ń bẹ̀, but ó ṣe wá láàánú pé bí kò sí ń bẹ̀ ni o, bí wọ́n gbé pamọ́ ni o, torí orílẹ̀-èdè Nàìjíríà kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀, so ó yẹ kó wà ń bẹ̀, but ká ní ò sí ń bẹ̀, ó kù díẹ̀ káàtó.
Ẹ Comrade, bó o lójú ọjọ́ náà ẹgbẹ́ òṣèlú ZLP?
Ẹ ṣe. Èmi ti kúrò lálága ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party, so bójú ọjọ́ ṣe rí bẹ́ẹ̀ ní ìsìn mi lè sọ. Láti ọjọ́ 17 oṣù tó lọ ni mo ti kúrò ńbẹ̀, tí mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ People's Democratic Party. So ká ní kí n tó kúrò ńbẹ̀ lẹ́ni bó lójú ọjọ́ ṣe rí nínú ẹgbẹ́ yẹn máa lè sọ, ṣùgbọ́n ní ìsìn tí mo ti kúrò, ojú ọjọ́ ó ṣe yémúyémú ni o, kò ṣe yémúyémú o lẹ́gbẹ́ ẹgbẹ́ òṣèlú Zenith Labour mi lè sọ, ṣùgbọ́n ẹgbẹ́ PDP ni mo lè sọ ń sìn lọ́nà ẹgbẹ́ PDP, ojú ọjọ́ ṣe yémúyémú. Ẹ bá sì rojú àwa tá a wà ń bẹ̀ ní ifá àwa tá a ṣe darapọ̀ mọ́ wọn gan, ẹ rí i pé ojú wa ti ń dán yàtọ̀.
Ojú yín ń dán yàtọ̀, ṣùgbọ́n kò sí bí a ti sọ̀rọ̀ náà tá à ní sọ̀rọ̀ tá à ní fa ọkùnrin wọ ZLP ẹ̀yìn, torí gẹ́gẹ́ bí ìrìn àjò ló ṣe. Ẹ rí i pé olóyè àgbà bàbá wa Adéwọ̀lú Rashidi Ládọjà ní àwọn tó jẹ́ olólùfẹ́ wọn tí wọ́n sọ pé já lọ bí ẹ tẹ̀lé wọn. Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe nígbàgbọ́ nù òṣèlú Rashidi Ládọjà tó ní tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ibi tó bá sọ pé ẹ já lọ nílẹ̀ ń tẹ̀lé?
Ẹ̀sìn ṣe rí bàbá yẹn, inú mi dùn pé mo bá wọn ṣòṣèlú, torí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lèmi bá dénú olóṣèlú. So lídà àkọ́kọ́ tí mo dẹ̀ ní ẹni olóògbé Lámídì Ọ̀nàọlápọ̀ Adésínà, kọ́lọ́ ń fi ọ̀run dẹ̀lẹ̀ fún wọn. So ìgbà tí àṣàṣepọ̀ mọ́ ni mo bọ́ sẹ́yìn bàbá Ládọjà. Mi ìdẹ̀ kábàámọ̀ wípé mo bọ́ sẹ́yìn bàbá yẹn, torí tí a bá sọ̀rọ̀ progressive, bàbá bàbá la progressive fún bàbá. So bàbá òun fipá mú ọmọ ẹ̀yìn, tẹ́yìn ọmọ ẹ̀yìn bá dẹ̀ sọ wípé báyìí ni ẹjẹ́ àṣe, bàbá rédè àti ṣe, bàbá dẹ̀ rédè àti rúparúnṣẹ̀ sí nǹkan tẹ́ bá ti fẹ́. So mo nígbàgbọ́ nù bàbá Ládọjà tí ì ṣe kékeré. Leader gidi ni bàbá.
Ẹ jọ wà lẹ́yìn Accord nígbà tí ẹ wà ní Accord?
Àjọ wà l'Accord ni.
Àti wà àjọ wà lákọ̀ọ́dù ni.
Ẹ̀yin nígbà ọ̀yá tẹ kí ni ẹjọ́ wà ní PDP tẹ́lẹ̀ ni láyé bàbá Adédìbú?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé?
Irọ́, láyé bàbá Adédìbú èmi ò sí ní Irọ́, Èmi ò sí PDP.
Ok, ẹ̀yin ò tí ì sí ẹ̀ sí PDP.
Ayé ìgbà yẹn lèmi dìbò torí mo dìbò federal honourable ní 2003. So èmi Arápájà lájọ dìbò ńgbà yẹn. So òun gbàpótí ní ẹgbẹ́ òṣèlú PDP, èmi gbàpótí nínú ẹgbẹ́ òṣèlú AD, Alliance for Democracy. So èmi defeat ẹ̀ ní Ìbàdàn South East local government tó ti wá, òun náà dẹ̀ defeat mi ní Ìbàdàn North East. Ìyẹn ló fi win mi gbà yẹn tó fi di federal honourable. So èmi ò sí. 2010 ìrìmí ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Bàbá Ládọjà. Ìyẹn kó tó di pàkọ́dù wáyé ńgbà yẹn, bọ́tà jọ mú Accord wá ni. Èmi àtàwọn group mi, mo kó group mi lọ́ngbà yẹn ńlá darapọ̀ mọ́ bàbá tọ́ra nífẹ̀ẹ́ sí bí bàbá ṣe ń ṣòṣèlú.
Ẹ tẹ́ ẹ bá wo 2011, nígbà tí bàbá náà díje pẹ̀lú fún ipò gómìnà lábẹ́ Accord Party nígbà yẹn, àwọn àti olóògbé Senator Isiaka Abiola Ajimobi àti gómìnà tó wà ń bẹ́ẹ̀ ńgbà náà, gómìnà Adébáyọ̀ Aláò Akálà, ní ọjọ́ ní ọjẹ́ gbòógì mẹ́ta tí wọ́n jọ figagbága. Nígbà náà ẹgbẹ́ Accord jẹ́ ẹgbẹ́ tó strong nígbà náà, táwọn ti wọ́n pé, ah, ṣé bóyá ibẹ̀ ní nǹkan ọ́fíìsì. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé nígbà tí ó di wípé election parí, tí gbogbo ẹ̀ ṣe, tó wá di pé later àbá tó wá wò wípé, ah, bóyá lẹ́yìn bí ọdún mélòó, ẹja kú, ẹja tó ń wá ẹgbẹ́ mi, ká tó dá nǹkan mi lẹ̀, ká tó ṣe gbogbo ẹ̀. Ṣé àwọn ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí àgbààgbà, tí ẹ jẹ́ bí àgbààgbà náà ní ẹgbẹ́ ẹ̀ ń bá bá sọ̀rọ̀ ní pé, ah, dádì, gbogbo ìmọ̀ràn wo lẹ máa ń fún wọn pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú yẹn Accord bó ti ṣe strong sí ńgbà náà?
Ẹ ṣe rí bàbá wọn mọ gbogbo jìbìtì táwọn èèyàn máa ń lù ní òṣèlú. Bàbá ọmọ tá a bá ti sọ pé báyìí ní nǹkan tàbí bá ń lọ, bàbá dẹ̀ máa nígbàgbọ́. Even báwa ṣe kéré sí bàbá, tá a bá lọ bá bàbá pé, "Bàbá, ẹ jẹ́ àṣe kínní báyìí, ẹ jẹ́ àṣe báyìí." PDP, àwọn ni wọ́n wá bá bàbá sọ̀rọ̀ pé, "Bàbá, irú ni yín nínú ọbẹ̀, tí ọba sí irú nínú ọbẹ̀, ọbẹ̀ ò lè dùn. So àjọ bẹ̀rẹ̀ PDP ni, ẹ má bínú, ẹ má bọ̀." Bàbá dẹ̀ bí wọ́n gbà yẹn sí gbogbo. Ní òsì mọ́. So bàbá dẹ̀ nígbàgbọ́ nú wọn, torí bàbá máa ń nígbàgbọ́ nú èèyàn, ìyẹn bàbá Ládọjà. So ìdánilójú yẹn ti hàn fún bàbá ìlàsì kù nínú ẹgbẹ́ Accord nígbà yẹn, because ẹ rí wípé kò ju bí oṣù 3 lọ tá a máa dìbò tó. Ìbò 2011 kì í ṣe kékeré, torí federal honourable mẹ́rin ńlá ní, a ní state assembly méje. So ó ya everybody lẹ́nu. So àwọn leader PDP ní national, wọ́n ní wá bá bàbá, wọ́n bẹ bàbá, because tí bàbá lójú àánú, lójú àánú bàbá, téèyàn bá ti bẹ bàbá pé kinní kan, bàbá ò pé nígbà táwọn sọ lọ pé kinní kan. So ni bàbá wọn fi inú wénú gbà yẹn, ìlàsì kù nínú Accord tá a sì bọ́ sí PDP.
Ok, ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa. Tí a bá padà dé, a tún máa tẹ̀wájú, èmi àti Comrade Wọlé Àbísóyè.
Kéde o, ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí láti kìlọ̀ fún tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin, tarúgbó tomidan, àti láti pe àkíyèsí gbogbo ènìyàn tó bá fẹ́ ra ilẹ̀ tàbí fẹ́ kọ́lé sí agbègbè Ẹ̀dùn Àárín Awófẹ́nwá ní ìlú Ìbàdàn wípé a kò fún ẹnikẹ́ni ní àṣẹ láti máa pàráàrú gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀ kí ó máa talẹ̀ kiri agbègbè yìí. Ẹnikẹ́ni tó bá fẹ́ ra ilẹ̀ ní agbègbè yìí kí ó kàn sí baálẹ̀ tàbí mọ́gàjì Fẹ́nwá, ọ̀gá ńlá tàbí mọ́yẹ̀. Àti wíwíwí báyìí o, bẹ́ẹ̀ kẹ̀ láti ti fọ̀fọ̀fọ̀ wípé ẹ ṣọ́ra láti má lùgbàdì àwọn kànáńkórí ajagunbalẹ̀. Ẹni tí àwọn ajagunbalẹ̀ bá ta ilẹ̀ onílẹ̀ fún, àjẹ́ wípé ti wọkọ̀ sọ̀bọ́nù o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀ àdì òjìjì. Olùkéde, Ẹnjìnìà Ọlábọ̀dé Johnson.
Eyeyeyeye, Bàbá 72 hours. Iṣẹ́ ni wáyà ara.
Pìrìlòlóngójì pìrì ní tàparò. Bára bá ń ta kébé tí ọ̀dọ̀ lẹ́nu. Ìṣọ́ra ló dúró déédéé tí ò yẹ̀gẹ̀rẹ̀. Torí pé kékeré kọ́ níṣẹ́ iṣan nínú ara. Abájọ tí wọ́n fi ní iṣan ni wáyà ara. Bàbá Lòmẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ká lè bá wà lálàáfíà nígbàkúùgbà. Dandan ni ká ṣàmójútó iṣan ara wa. Ṣe é mọ̀ pé ṣan ní gbómi gbẹ́jẹ̀rọ kiri ara? Bójú bá mọ́lẹ̀ kedere. Tọpọlọ ṣiṣẹ́ pípé, iṣẹ́ iṣan ara ni. Ká dúró ká má lè dúró, ká bẹ̀rẹ̀ ká má lè bẹ̀rẹ̀. Ká má lè rìn sóko náà sí kejì kó ti máa rẹni dẹ́dẹ́. Ká ti bẹ̀rẹ̀ kí ẹ má wòrà yín ràn kálàáfíà wọn má bàa di fíafíà. Ẹ kàn sí 72 Hours Trado Medical Limited, tá a mọ̀ sí Babalomẹ ìsọ̀ni wáyà ara. Oníyàrá bus stop ni wọ́n wà lẹ́bàá NEPA office, Ọjọ́, Ìbàdàn. Ẹ sì lè pè wọ́n sórí ẹ̀rọ 08067958800, 08067958800. Pẹ̀lú Babalomẹ ìsọ̀ni wáyà ara, àlàáfíà rẹ ò ní yẹ̀gẹ̀rẹ̀.
Ọgẹ kìíní, ó ti gé kejì, ó ti kálẹ́gùn fáwọn òbí sílẹ̀ lẹ́ẹ̀kú. Gbẹ́sẹ̀ lé Olúwa o.
Kàsálí fún bọ́ọ̀lù wọn tó ń pariwo bẹ́ẹ̀ ní gbẹ́sẹ̀ lé wáyà náà látàárọ̀.
Àfi mílíọ̀nù jàre, ọmọ pé gbogbo àti wíní mo gbé fáwọn máàcì ni. Ètò bá ṣe lè gbórí wá báwọn. Mo jẹ́ alágbà lọ́dọ̀ Kòlábó Bet ń tèmi nù.
Èwo ni tún jẹ́ báwọn?
Ò tí ì já sí i. Kòlábó Bet ní iléeṣẹ́ bẹ́tì àrọ̀ ọ̀tọ̀ tó gbàgbóró ayé kan báyìí. Tó bá ti lè predict winning gbogbo tàbí lose fún àwọn matches, yálà nínú ìdíje Premiership, La Liga, Champions League, Europa League àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí gbogbo
Fẹ́ lọ gbé gbogbo àti wíní.
Kòlábó Bet, ta kó jẹ kó o sì tàn.
Ilé-iṣẹ́ abánipilẹ̀ ọ̀la Health Concern Global Consult ti fi gbọ̀rọ̀ jẹ́ka. Wọ́n ti perégedé nínú ìlàkàkà wọn láti mú ọ kúrò nípò tó wà bọ́ síwájú ni wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ètò alájẹsẹ́kù tiwọn láti ṣèrànwọ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn káàkiri àgbáńlá ayé lójúnà àti rọwọ́ họrí, èyí tá a mọ̀ sí Multilevel Marketing Cooperative Investment Credit Society Limited, láti pèsè ìrànwọ́ fún gbogbo ẹni tó bá fowó pe náà owó lọ́dọ̀ wọn pẹ̀lú àǹfààní ìdámẹ́wàá sí ìdámẹ́ẹ̀dógún ìdókòwò wọn láì jẹ́ pé ẹ̀ ń ta ọjà kankan kiri. Kódà wọ́n tún ti wá ṣe àgbékalẹ̀ oríṣiríṣi packages bí okòwò ilé àtilẹ̀, real estate package, oúnjẹ olóṣooṣù, food option package, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, scholarship package, tó fi mọ́tìrìn àjò afẹ́, tourism package, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyíkéyìí tẹ́ ẹ bá yàn láàyò, àgbọ̀n ẹ̀gbẹ́ ibùdó ọ̀rọ̀ ni láfi ní ẹ kàn sí wọn lónìí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nínú ilé gàgàrà tó wà lẹ́bàá MRS Filling Station, Academy Wo Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pé 09050004816, 09050004816 ní kẹ́ ẹ máa pè. Health Concern Global Consult, kọ́kọ́rọ́ rẹ láti ṣílẹ̀kùn ọ̀la.
KPK kò pọ̀kẹ́, OPP ó pọ̀ pa, OPRR ó tún wá pọ̀ rẹ́kẹrẹ́kẹ́. Èyí ní èrè ìfàwùfù gbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nílé iṣẹ́ Top Success tuntun tá a ṣe sí lẹ́gbẹ̀ẹ́ Ecobank lórí Ring Road, Challenge, Ìbàdàn. Ẹ̀ṣẹ́ àti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ilé iṣẹ́ Top Success láfúnni lẹ́bùn mọ́wù bẹ̀. A tó ti gbèdé lọ́tẹ̀ yìí, ó kọjá bẹ́ẹ̀. Ṣáà ti wọlé ra fóònù, èyíkéyìí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó bá wù ọ́, àtàwọn èlò ilé tí ń lò náà lọ́kùn òjọ̀ kan, electronics tó lé ńlẹ̀, tó fi mọ́ laptop àtèròjà fóònù tó jẹ́ fọ́lọ́kọ́ọ̀mù. Bó ṣe ń wọlé rajà ló mọ̀ fi fóònù ayọ̀nù lọ́sọ, umbrella, electric kettle àtàwọn ẹ̀bùn tó ló wúrà mí ṣe fàjẹ́ lásìkò yàtàyòtò yìí. Má sì gbàgbé pé o tún lè rajà pẹ̀lú ìdá 30 péré tó sì máa san yòókù díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ làwọn òjìní onímọ̀ ẹ̀rọ wà ń kalẹ̀ láti bọ́ ṣàtúnṣe fóònù rẹ̀. Kà sí iléeṣẹ́ Top Success tuntun tó wà lẹ́gbẹ̀ẹ́ Ecobank lọ́pọ̀pọ̀nà tó lọ sí Ring Road, Challenge, Ìbàdàn. Má sì gbàgbé, àwa ní Woro Odù, Mọ́kọ́lá àti ní Dùgbẹ̀. Bẹ́ẹ̀ la sì ń bẹ nílùú Àkúrẹ́, Ìlọrin àti ní Pen Cinema Agége nípìnlẹ̀ Èkó. 08074888888. Ó sì lè kàn sí topsuccess.ng.
Tí wọ́n bá lo ráyéwá nítorí pé o lówó lọ́wọ́, tí wọ́n bá ń tàn ọ́ pọ̀ ráyéwá nítorí dúkìá tó pọ̀ tó ní, ọkàn ò tí ì balẹ̀ pọ̀ ráyéwá. Àlàáfíà lògùn ọrọ̀, ṣáájú ara rẹ o. Ìlera sílẹ̀ mí gígùn. Gbogbo àrùn tí ń ṣe ẹ̀dá láyé náà kọ́ láyé fi ń ṣe ni. Bí dọ̀tí bá pọ̀ lára, tí gbogbo ẹ́ńjìnì tásẹ̀dá dá bá ṣe bẹ́ẹ̀ tó kọsẹ́, má fòyà tó bá ṣe bí ẹni rárá tára rẹ ò ṣe déédéé. Pinnu ló kan àyà ara rẹ o. Benetton cleanser ni kò sẹ́mu. Agbanugbade fọgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara dànù. Benetton jagunlabi panko pè ọ̀rẹ́ ara. Tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin ló lè lò. Ọ̀sọ́kùnrin sóbìnrin dòpépé. Benetton cleanser atẹ́jẹsẹ̀ maradan bíi kóròsìn. Benetton cleanser kìkìdé gbòógì tí ò lọ́tínú la fi ṣe. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn jákèjádò ilẹ̀ Nàìjíríà. A sì ń wá alágbàtà fún Benetton cleanser. Pé nọ́mbà kò demand 0034051533, 08034051533. Iléeṣẹ́ Ẹ̀mí One Naturalist Care ló ṣe Benetton cleanser. Òun láyé tún lò.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ìlànà ọ̀rọ̀ ń tẹ̀ wájú ìkànnì Lágẹ̀lú FM 96.7, òkè gàjòkè. Èmi àti Comrade Wọlé Àbísóyè Tẹ́ jẹ́ alága tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú sẹ́ni, ibẹ̀ náà ni ẹ ti yan bàbá Sharafadeen Alli gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùdíje fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Pẹ̀lú àwọn ìrìn àjò yìí, nígbà tí kí ló wá lè fà á tí ẹgbẹ́ òṣèlú ZLP tó wá di bí ó ti ṣe rí?
Ṣe rí ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party, bí Ọlọ́run bá ṣe sọ pé ìrìn àjò yẹn máa rí bẹ́ẹ̀ ló máa rí ìlú fèsì. So à ń ṣètò bá a ṣe máa pín ipò ìbò, bá a ṣe máa ṣe ọgbẹ́ tá a fi máa wọlé. Nígbà yẹn, gbogbo àwọn olóṣèlú Ọ̀yọ́ State, àwọn jàǹkànjàǹkàn, wọ́n ti rí wípé ẹgbẹ́ òṣèlú ADC ló likely kó win ìbò nígbà yẹn. Ṣùgbọ́n gbogbo ètò tí àwọn leaders tí wọ́n mọ̀ nípa òṣèlú tí wọ́n ń tò, àwọn kan tí wọ́n jẹ́ senator ńgbà yẹn, àwọn ń lọ press button l'Àbújá. Ẹ sì mọ̀ pé òṣèlú ọlágbára díẹ̀. Irú mi sì àjàfọ́tọ̀ ọmọnìyàn mo ṣe dénú òṣèlú, kì í ṣe pé bí ń pa mí tàbí pé torí tí mo fẹ́ kó nínú bẹ̀tàbólè tí mo fẹ́ jà, but àwọn kan olè tí wọ́n fẹ́ jà náà ṣe dénú òṣèlú. So tí a bá ti lọ gbowó fún wọn l'Àbújá náà, tí wọ́n pera wọn ní national officer, gbogbo nǹkan tó lè affect ẹgbẹ́, tó lè pa ẹgbẹ́ lára lọ́yọ̀ọ́ State, wọn ní tẹ̀lé. Irú àsìkò gbà yẹn, wọ́n mú deputy governor ADC nísẹ̀yìn. Ìsẹ́yìn federal constituency, local government mẹ́rin ló wà ń bẹ̀: Kájọlà, Ìwájọwà, Ìtẹ̀síwájú àti Ìsẹ́yìn. Federal honourable wọn, wọ́n máa ń pẹ́ ní tí Ìsẹ́yìn bá present federal honourable níbo eléyìí, tó bá di ìbò tí ń bọ̀, ó lè jẹ́ Ìtẹ̀síwájú ló máa present. So honourable tó jẹ́ federal honourable ń gbà yẹn láyé ADC tó wà lórí oyè, Ìsẹ́yìn ló ti wá, ẹ̀tún ló máa repeat. So ó di nǹkan méjì Ìsẹ́yìn, deputy governor, federal honourable. Ǹgbẹ́ tó fẹ́ mú state assembly, ẹ̀ tó mú nísẹ́yìn. Ah, Babaládọjà dẹ̀ sọ wípé ẹ̀yin èèyàn yìí, pẹ̀lú wọn bá òṣèlú tá a mọ̀ ẹ̀ tẹ́ kó sí local government ẹ̀yọkàn, ó ti pọ̀ ju local government yòókù, wọn à ní dìbò fẹ́ gbẹ́ yìí wípé kìnnì kan. But gbogbo ariwo tí bàbá ń pa kò nítumọ̀ sí wọn, kò nítumọ̀. Wọ́n ti lérò wípé àwọn lè pa, àwọn lè ṣe kìnnì kan. So ọkàn wọn dẹ̀ balẹ̀ wípé senator méjì làwọn ní nínú ADC ńgbà yẹn tó ń serve lọ́wọ́, àwọn ní federal honourable bíi méje, àwọn ní state assembly bíi 15 cct, pé so kò sí táwọn míì tí ó mì. Bàbá Ládọjà dẹ̀ ń fi ọgbọ́n àgbà wọ́n fi ń yé wọn pé à pẹ̀lú ogbó tẹ́ tó kalẹ̀, ẹgbẹ́ yóò lè wọlé, ẹgbẹ́ yóò lè, but wọ́n lẹ́nu bàbá rùn.
Ṣebí self interest ni olóṣèlú máa ń bá dì.
Ẹ ṣe, self interest wà, general interest wà, but kì í ṣe gbogbo olóṣèlú iná ló máa ń lọ fún self interest. Ibi tó bá ti yẹ kéèyàn lọ fún self interest, èèyàn á lọ, but ibi tó bá ti yẹ kéèyàn lọ fún general interest, èèyàn á lọ. Bàbá Ládọjà ò dìbò tá a sọ pé torí pé bàbá ìfẹ́ dìbò ni. Bàbá ò fọmọ ẹ̀ kalẹ̀ wípé ọmọ òun fẹ́ dìbò, bàbá ò fàbúrò rẹ̀ kalẹ̀ débi pé ó fẹ́ dìbò, but ìfẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bàbá ní pé ká ní ìjọba gidi, because ẹ rí wípé ìjọba bàbá Ládọjà nígbà tí wọ́n ṣe gómìnà, ìjọba progressive ni, ìjọba tó ń sanwó oṣù déédéé.
Bàbá náà máa fẹ́ dominate.
Bàbá ò dominate. Mo sorry, mo disagree. Ládọjà, bàbá Ládọjà tí mo ti join rẹ̀ láti 2010, bàbá ò dominate. Opinion àwọn tẹ́ bá jọ jókòó, opinion ni bàbá máa respect.
Ìbẹ́ engineer Ọlá, engineer Ọláníyàn, deputy governor sí ìbá ẹjọ́ wà ní Accord náà gbà kan.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé wọ́n kúrò.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe bíbá nítorí interest àbí nítorí pé bàbá ọgbà yìí pé kí wọ́n.
Irọ́, àárín ara wa láti ní disagreement, kì í ṣe pa ní disagreement pẹ̀lú bàbá, because níta bá gbé lọ sí ọ̀dọ̀ bàbá pé majority wa níta fẹ́ rè o, ìní bàbá máa gbà fún wa, ìní bàbá máa gbà. So bàbá òun impose idea wọn lé wa lórí, tàbí kí bàbá sọ pé nǹkan tí mo fẹ́ rè láyé láyé. Bàbá Ládọjà tèmi mọ̀, bàbá yìí ò ní irú nature yẹn. Kálẹ̀ nìkan sọrú rẹ̀ wípé kíní kan, irọ́ ni ń pa ọmọ bàbá.
Nígbà yẹn sá ẹ kúrò ní ADC padà.
So ìgbà tá a wá rí wípé
wà lọ sí Láńlẹ́yìn náà sì ni ọmọ bàbá ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn sì tún dúró ní wọ́n dúró ní
Ẹ nígbà yẹn náà, bàbá sọ fún Senator Lanlẹ́yìn pé Fẹ́mi, pẹ̀lú arrangement tó wà nílẹ̀, a lè dìbò, a lè fẹ́ gbẹ́ ìdìbò bó ṣe wà yìí ká wọlé, pé jẹ́ àlọ́nú ẹgbẹ́ mi bọ̀. Lanlẹ́yìn, Senator Lanlẹ́yìn sáǹpẹ́ bàbá tó ń bá wọlé, ẹ̀ ò máa ṣàtúnṣe gbogbo ẹ̀. Bàbá níbò ló ṣe wọlé? Báwo ló ṣe fẹ́ wọlé? A ní tó wà nílẹ̀ yìí, a lè fi dìbò wọlé. Sẹ́rí, mo sọ́rí o, Yorùbá bọ̀, wọ́n ní nǹkan tí àgbàlagbà tó jókòó tó rí.
Tí ọmọdé bá gun pẹ̀tẹ́sì Cocoa House, bó ṣe ga tó yẹn, kò lè rí o. Ìlú pàpà wá ṣẹlẹ̀ o. Senator méjì tó ń serve lọ́wọ́, federal honourable bíi 7, state assembly bíi 16, ìbò yẹn tí wọ́n dì, kò sí kankan tó wọlé nu wọn o.
Ẹ bẹ́ẹ̀ bá wa lọ sí.
Kò sí kankan tó wọlé o.
Ṣé ẹgbẹ́ òṣèlú ZLP wa ni bàbá tí wàá ròyìn pé ká pé Fẹ́mi lẹ́yìn lọ, ibẹ̀ wọn ti wọlé?
Ká nígbà yẹn, ká ní Fẹ́mi Senator Fẹ́mi lẹ́yìn tẹ̀lé wa, ṣẹ̀gẹ́tà rí yẹn, wọ́n á tún rí àwọn èèyàn kó wá, ṣẹ̀gẹ́tà rí yẹn. So tí a bá ráwọn èèyàn kó wá, àà, ìbò yẹn ò lè rí bó ṣe rí yẹn.
Party mechanism ó ní nǹkan ṣe pẹ̀lú.
Ẹ mo mọ̀ ẹ́ pé ní nǹkan kan ṣe. Ṣé ADC wà tẹ́lẹ̀ ni? Kò sí ADC. Bá ẹgbẹ́ ADC ṣe wá lẹ́kọ̀ọ́ pẹ́ sígbà yẹn náà ní sẹ́ni Labour wá. Kò sí kíní, kò sí ti jẹ́ party èèyàn ní jẹ́ party èèyàn. Ìgbà tí bàbá gbé Accord wá, àwọn èèyàn pé, "Ah, èwo ní tún jẹ́ Accord, èwo?" Bọ́ pẹ̀lú orúkọ rere tí bàbá Ládọjà ní lọ́yọ̀ọ́ State, Accord ẹgbẹ́ oṣù 3 á lò ẹwòye ìbò tàbí tí ìbá dẹ̀ ṣe pé wọ́n rí ìbò, ó yẹ kí bàbá wọlé 2011, ó yẹ kí bàbá wọlé 2015. So ara tí mo sọ́rí o, ara tó ṣèlú bàbá tó ṣe yàtọ̀ díẹ̀ nìyẹn, because ó kéré ọ̀pọ̀, mo ti ń tẹ̀lé bàbá yìí, ó ti tó 11 years. Èmi ò tí ì jókòó rí kí bàbá sọ wípé ọ̀yá, bẹ́ẹ̀ ṣe máa rí gèrè, bẹ́ẹ̀ ṣe máa ṣe rè tọ́gìrì lásán. Bàbá ò fẹ́. Tá a bá ń ṣe campaign lọ, tẹ́nìkan bá ń ṣe jàgídíjàgan, bàbá ò ní kí wọ́n dá padà ni. Òṣèlú ọ̀làjú ni bàbá ń ṣe. So nígbà fẹ́ dìbò 2011, èmi ni bàbá Ládọjà pè wọ́n ní, "Comrade, lọ set up election management committee." Ní 2015, the same thing. Later ní wọ́n tó shift mi lọ sí political mobilization ní 2015. But bàbá ọ̀wẹ́ fà sọ́rí pé ọ̀yà, bá a ṣe rí gèrè o, bá a ṣe ṣe kinní rè o, bá a ṣe.
Ẹ lọ kó tọ́gì wá.
Ẹ lọ kó tọ́ láyé láyé. Bàbá Ládọjà onírú nature yẹn, wọ́n dẹ̀ ń ṣe irú òṣèlú bẹ́ẹ̀. So n tí result bá dẹ̀ ti jáde, ntọ́jú tó bá ti ṣẹlẹ̀, bàbá òní bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn.
Kí wàá lọ́wọ́ fa ìyàwó àsopọ̀ lókù díẹ̀ tí ètò ìdìbò fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ZLP, ADC tí wọ́n fi papọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, tí kálukú sọ pé, "Ah, ọ̀dà, èmi ò sí gómìnà mọ́ o, ẹ̀jẹ̀ àfàlẹ́ kí sèyí ká support Ṣèyí Mákindé"?
Ẹ ṣe rí, Ọlọ́run kó lọ́rẹ̀ mi bàbá Ládọjà fún wa lọ́yọ̀ọ́ State. Ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé mission kálukú ní òṣèlú ọ̀tọ̀. Tí a sọ̀rọ̀ àwọn di emperor tí a ń ṣe, inú bàbá ò dùn rárá pé irú ìjọba wo leléyìí, kì í sára bàbá, bàbá ń jà fún Ọlọ́run ti kẹ́ bàbá. So ìdúró bàbá ni wípé à ìjọba tó ń fi ayé ni àwọn èèyàn lára yìí ó kò yẹ kí ìjọba yìí ó continue, because ó dé level kan tí ìjọba múnisìn ìgbà yẹn, tí wọ́n mú àwọn tí wọ́n ń kiri ọjà, tí wọ́n mú wọn kiri. Bàbá Ládọjà dẹ̀ gba lọ́ọ̀yà pé ẹni tí wọ́n bá ti lọ detain lágodi o, ẹ̀yin lọ́ọ̀yà, owó rè, ẹ lọ́ mọ̀ gbà sílẹ̀, tí bàbá yẹn dẹ̀ ń ṣe. So irú yẹn ni bàbá wò wípé à irú ìjọba báyìí kò yẹ ó continue. So n tó bí coalition tí gbogbo wa fi parapọ̀ wípé tá a bá lè parapọ̀, á lè ìjọba á lè kúrò. So tó fà á nìyẹn. Ọlọ́run dẹ̀ jẹ́ kó ṣeé ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run ti kọ̀yìn síjọba yẹn gángbà yẹn.
Ẹ nígbà tẹ ìjọba tó wá wà lórí àlééfà báyìí, tí ẹnjìnìà Ṣèyí Mákindé tí ń pàpà wá di gómìnà, ní kò tí ì pẹ́ náà tí ìjọba ìdórí àlééfà ló di pé àìgbọ́ra ẹni yé ti ń súyan ní ìkùnsínú ti ń bẹ̀, tí kálukú ti ń jápá mọ́nú pé nǹkan tá à ń fẹ́ o àti rí o, nǹkan tá à ń fẹ́ o àti rí o. Àwọn títí ZLP ń sọ̀rọ̀, ADC náà ń sọ̀rọ̀.
Ẹ ṣe rí, mo ì máa padà sórí ọ̀rọ̀ mi. Mission kálukú ní òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú mi ń sìn, mo ní sẹ́mi lọ́wọ́, mo dẹ̀ nítẹ̀lọ́rùn, mo dẹ̀ rí tọ́rọ́ kọ́bọ̀ ń bẹ̀. So tí ipò bá dé, tí a bá fún mi, all well and good. Tí wọ́n bá dẹ̀ fún mi, Ọlọ́run sọ wípé àsìkò tí ì tó nìyẹn. Ṣe rí, gbà míì àwọn olóṣèlú àìní sùúrù, nígbà míì àìní sùúrù. Ní ìsìn òjò tí ì dá ẹni kò rọ̀ tó tànà, ṣé bẹ́ẹ̀ tẹ̀ jẹ́ kójú ọ̀dáná. Ìjọba Governor Ṣèyí Mákindé, ìjọba ọdún 4 ni. So kò tí ì lo ọdún 3 débi wípé bóyá ó ti bọ́ sọ́dún kẹrin wípé ó ti fẹ́ kúrò. So ìgbà míì ojú máa ń kàn wá.
Torí pé tí wọn PDP lọ́jọ́ ẹ máa sọ̀rọ̀ báyìí, nígbà tẹ́ ẹ wà ní inú ẹgbẹ́ òṣèlú ZLP, ẹ̀yin náà sọ̀rọ̀ báyìí o.
Ẹ ṣe, torí bẹ́ẹ̀ ni, torí bẹ́ẹ̀ sì kọ́. Èyí tó jẹ́ kí n wí bẹ́ẹ̀ ni wípé ní ìsìn nígbà mo wà nínú ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party, tá a bá ṣèpàdé, tá a bá sọ wípé ah, ntíjọba yìí tó ṣe tí ọ̀dà, èmi gẹ́gẹ́ bí chairman tí mo tún jẹ́ leader, Just like bí mo ṣe sọ nípa bàbá Ládọjà lẹ́ẹ̀kan, màá gbà ní tí majority bá wí náà ni màá gbà, bí ò tẹ̀ tẹ́ mi lọ́rùn. So tí a bá ní ká condemn ẹ̀, ṣé ìwà sọ wípé àwa 10 ṣèpàdé o, àwọn mẹ́sàn-án wọ́n condemn ìjọba Ṣèyí Mákindé o, ṣùgbọ́n èmi ẹyọ kan o, so n condemn ẹ̀. Ìgbà míì gan wọ́n tún fọ̀rọ̀ sí mi lẹ́nu wípé kí n sọ, èyí sì gbọ́dọ̀ má sọ, ìgbọ́ jẹ́ pé èmi ni leader wípé kinní kan. So n tó ń ṣẹlẹ̀ nìyẹn. But nígbà míì àwọn olóṣèlú àìní sùúrù, kálá ní sùúrù, nǹkan tí ò tó ó máa ṣẹ́kù.
Ṣé láti September 2023 ọ̀hún náà ni ẹnì kan tó jẹ́ tó díje fún ipò aṣojúṣòfin yẹn, House of Rep, nínú ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party, ìyẹn fún ti Ìbàràpá North, Ìbàràpá Central, Dr. Adébáyọ̀ Anthony Adépọ̀jù ńgbà náà ní àtàwọn kan, wọ́n sọ pé àwọn fẹ́ lọ́ọ́ dàpọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP ńgbà náà, tí wọ́n kò ní ZLP, wọ́n lọ́ọ́ dàpọ̀ mọ́ PDP. Táwọn yẹn wò pé òkè ayò ìyàwó sì ní PDP ọ̀sẹ̀ dé. Lẹ́yìn ìgbà náà ló fà á tí ọ̀rọ̀ tá à ń sọ yìí pé àjàrò máa sọ, kálukú ti ń sọ̀rọ̀, wọ́n ti ń ṣe pé Ṣèyí Mákindé kò sí nǹkan tá a fẹ́, lágbájá kò fún wa ní nǹkan tá a fẹ́. Ṣùgbọ́n ẹjá wa kò ń bẹ, ẹjá wa lọ sí nǹkan tó ṣẹlẹ̀ lásìkò yìí. Ní báyìí, ẹ̀yin ni alága ẹgbẹ́ òṣèlú ZLP yìí, ẹ̀yin Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n lẹ́nu bíi oṣù tọ́lọ̀ yìí ẹ ti fipò lẹ̀.
Tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá pọ̀ mọ́ PDP.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí, nínú ọ̀sẹ̀ tá à ń sọ yìí, àwọn bíi tó tún jẹ́ ìkànnì ẹgbẹ́ òṣèlú APA ZLP, Zenith Labour Party, wọ́n ti lọ sí APC.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lọ sí PDP. Ṣé ìsìnkú ẹ̀ pẹ́ra yín?
Kì í ṣe pé a pínra wa. Àkọ́kọ́, ilé tá a kọ́ ní PDP, because nígbà tá a darapọ̀ mọ́ PDP ńgbà yẹn tá a pín pò, àwa ọmọlẹ́yìn Bàbá Ládọjà, àwa la ní majority. Irú local government èmi ti wá, Ìbàdàn North East, wọ́ọ̀dù 12 ló wà ń bẹ̀. Inú alága 12, àwọn ọmọlẹ́yìn Bàbá Ládọjà ní méje. That's a majority. So ó dẹ̀ rí bẹ́ẹ̀ láwọn ibì kọ̀ọ̀kan náà. Ọdún kì í ṣe gbogbo 33 local government ìlà tí kó gbogbo wọ́ọ̀dù tán báyẹn, but tá a bá wo overall aggregate, so àwa ní ìlànà kìíní. Ìgbà tó dẹ̀ di wípé èdè àìyedè dé tá a kúrò ńbẹ̀, àwọn kan láwọn ò lọ nínú àwọn èèyàn wa, àwa sì lọ. Ìgbọ́ lọ́ndẹ̀ sọ wípé àsìkò governor Ṣèyí Mákindé ti tó láti ṣe governor. Ọlọ́run tó jẹ́ kí bàbá Ládọjà kí wọ́n ṣe àkóso coalition àdẹ̀ṣe, governor Ṣèyí Mákindé ó dẹ̀ wọlé. Ìgbọ́ wá di parí pé ẹgbẹ́ iṣẹ́ nílé bọ̀tá gbé dání yìí o, because Kò níbi tí ń lọ, because sẹ́rin tó jẹ́ ká Accord work, bàbá Ládọjà ló jẹ́ work o.
kò níbi tí ń lọ.
Ẹ rí i pé mo sọ pé kò sí ti jẹ́ gbé èèyàn lọ́wọ́. Nígbà bàbá Ládọjà gbé Accord dání ní gbogbo Ọ̀yọ́ sọ pé, "Ah, Accord ni o, Accord ni o." Ìgbà bàbá Ládọjà tún ti gbé lẹ́sẹ̀ gbúrò Accord mọ́. So èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. So ìgbà tó di wípé àwọn wípé, ah, iwájú ò ṣe lọ mọ́, ẹ̀yìn ò ṣe padà sí ilé tá a kọ́ táwọn èèyàn wá wà, ẹ̀ sì já padà bẹ́ẹ̀. Governor Ṣèyí Mákindé gan-an fúnra ẹ̀ ó sọ pé, "Ẹ̀yin èèyàn mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, àjọṣe kínní ní nípa àpò oyè tó kára àwò oyè máa kan ara ẹ̀ dẹ̀." But àwọn kan fapá jánu pé ànírọ́ àwọn ò ṣe mọ́, but kálukú lọ́la fojúsùn rẹ̀ o nínú òṣèlú. Just like bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé self interest wípé máa ń wà ṣẹ̀gẹ́ta nìyẹn. But àwa wò pé nígbà wájú ti ṣe lọ mọ́, ilé tá a jọ kọ́, ẹjẹ́ á padà sí. Bá a dẹ̀ ṣe padà sí PDP ní àti dá àwọn èèyàn wa padà sí inú ipò tí wọ́n wà tẹ́lẹ̀. Ẹ̀ tó jẹ́ ward chairman, wọ́n ti dá padà. Ẹ̀ tó jẹ́ organizing secretary, wọ́n ti dá padà. Ẹ̀ tó jẹ́, wọ́n ti dá wọn padà síbẹ̀.
Ṣé ìgbà tẹ́ ẹ fẹ́ lọ sí PDP, ẹ lọ sọ fún bàbá? Torí bí mo ṣe lọ́kàn àyà yín, ọmọ bàbá sì nìyín, bàbá Ládọjà.
Anytime, ọmọ bàbá lè mi o, because mo like bàbá personally.
Ẹ lọ sọ fún
Ṣe rí téèyàn bá súnmọ́ bàbá yẹn, ẹ̀kọ́ téèyàn máa kọ́ ó máa pọ̀. Ṣe ma mo mi tú àṣírí bàbá lórí rédíò, but billionaire bàbá, ṣùgbọ́n ẹ lè mọ̀ pé billionaire ni, simple life ni bàbá ń live. Bàbá ìfowó yan gan, wọn ìfowó oppress yàn. Bàbá simple life. Tí a bá so oúnjẹ lẹ̀ fún bàbá, gbogbo ẹ̀yin tẹ́ bá kọsẹ̀ bá bàbá, ẹ jọ jókòó, ẹ jọ máa bá bàbá jẹun ni. Ọ̀rẹ́ bàbá kan wá láti Port Harcourt nígbà bàbá kún governor ni o, ní governor àkọ́kọ́, ó wá wọn wá sí Ondo Street. Ó wá ó drive kọjá street yẹn, kò rí lé bàbá Ládọjà. Ó tún drive padà, kò tún rí. Ìgbọ́dọ̀ kẹta ló wá pé bàbá pé, "Ah, Excellency, òun ti dé Ondo Street, òun ò rí lé yín."
Bàbá wa ní PA àwọn ó máa jáde. So ó nírú bàbá nírú káwo ló gbé wá, ó dẹ̀ sọ. So bí PA ṣe rí pé káà yẹn bọ̀, PA bá dá káà dúró, ló bá sọ fún dírẹ́fà yẹn pé ilé, ló bá sọ fún ẹni yẹn pé ilé bàbá Ládọjà ni. Ó ya ẹni yẹn lẹ́nu pé ah ah, bí bàbá yìí ṣe ní owó tó simple life báyìí, kì í ẹ tẹ́ ẹ bá mọ lé bàbá, kò sí géètì gẹ̀gẹ̀rán, ẹ máa wọnú ilé báyìí ni tẹ́ fi pé kinní kan. So simple life yẹn ni bàbá ń live. Gbogbo ẹ̀kọ́ yẹn ó wà lára nǹkan tí mi kọ́ lára bàbá yẹn.
Ẹ̀ẹ́n tí mo wá fẹ́ fà ń sìn ni pé nígbà tẹ́yìn wá lọ, bàbá ada à ń lọ PDP o, àwọn bàbá Sàràfà Dínà Àlì náà, gẹ́gẹ́ bí a ti súnmọ́ bàbá, àwọn ń padà, àwọn ń lọ sí APC o. Ṣé bàbá wa bless gbogbo yín pé ẹ máa lọ?
Ẹ ṣe rí, bàbá ti declare.
Àbí bàbá gángan ti mọ plan yín láti lẹ̀?
Ẹ̀rọ bàbá ti declare tipẹ́tipẹ́ pé àwọn ò dìbò mọ́ o, pé àwọn dẹ̀ ti di bàbá àṣàlẹ̀ fún gbogbo ẹgbẹ́ òṣèlú ní Ọ̀yọ́ State, because tẹ́ ẹ bá wò lé ní lọ́yọ́ State, mo sọ́rí o, ta ni orúkọ ẹ̀ tajà bíi bàbá Ládọjà nínú olóṣèlú? Kò sí. Orúkọ bàbá ni ẹ́.
Àkàlà kọ́. Àkàlà.
Irọ́, ẹ mọ̀jẹ̀ àfi wọ́n rí wéra wọn, ṣùgbọ́n Akálà ọmọlẹ́yìn bàbá náà ni. Ìgbà bàbá sí governor, bàbá ló ní kákálà wá sí deputy, so ọ̀gá ni bàbá Ládọjà jẹ́ fún Akálà ṣẹ́gẹ́ta nìyẹn. Now bàbá ti declare stand wọn pé ẹni ẹgbẹ́ ló free sí àwọn. Tẹ́ bá délé bàbá ń sìn, bàbá ti rearrange ilé wọn, wọ́n ti ní ọ́fíìsì tó yẹ pé bí ẹgbẹ́ onígbàálẹ̀ délé nì, bí ẹgbẹ́ onípàánù délé nì, bí ẹgbẹ́ alágolo délé nì, bàbá òwò ẹ̀kọ́ mu wọn. So ìrànlọ́wọ́ tí wọ́n bá fẹ́ lọ́dọ̀ bàbá, bàbá ń ran ìlú lọ́wọ́ ni. Kì í ṣe pé bàbá ẹ lọ wo record, kì í bàbá òsì náà ti máa ń lé contract káàkiri pé ẹ fún contract federal. Ọlọ́run ti bless bàbá yẹn ṣẹ́gẹ́tì àárín yẹn. Now nígbà tó wá di pé ìpínyà ìfẹ́ dé, àwa tá a jẹ́ apex nínú ẹgbẹ́ Zenith Labour Party, àwa mẹ́jọ ni a sì pàdé. Ìgbà tá a sì pàdé, àwọn méje wọ́n láwọn ń lọ sí ẹgbẹ́ APC. So èmi nìkan mo dẹ̀ sọ, mo ní èmi ò lọ sẹ́gbẹ́ APC o, pé PDP láti kúrò, PDP lèmi ń lọ, wípé àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan tó ń dẹ̀ máa ń pè mí, PDP ni wọ́n ń sọ wípé ká padà sí, torí létà kọ́ ni. So bá a dẹ̀ ṣe ṣèpàdé yẹn tán, a lọ bá bàbá Ládọjà. Nígbà tá a dọ́dọ̀ bàbá, kàtẹ́ tó jábọ̀ pàdé fún bàbá ni bàbá ti sọ pé àwọn senator kan wọ́n wá bá àwọn o, wọ́n ní pé ẹgbẹ́ Zenith Labour pé ká collapse ẹ̀ sínú ẹgbẹ́ APC. Wọ́n náà dẹ̀ sọ fún wọn pé bàbá àṣàlẹ̀ gbogbo ẹgbẹ́ làwọn jẹ́ ń sìn, gbogbo àwa tá a jólóṣèlú ńlọrin ọmọ àwọn tí n bá lọ́mọ kì í sọ ọmọ bíbí inú wọn, but ní a ti ka àwọn sí leader tá a lè lọ bá, tá a lè lọ ṣe kínní pé so àwọn òfin fọ́ ẹni ẹgbẹ́. Wọ́n ní but ẹ̀rọ rẹ ibi tẹ́ ẹ bá fẹ́ lọ o, ẹ sọ àsọkúnná kẹ́ ẹ sọ níbẹ̀ o. Ìgbà yẹn ní a ní kí ni àbọ̀ tẹ́ mú bọ̀ níbi ìpàdé apex tẹ́ a sì jábọ̀. Àwọn méje ní àwọn ń lọ sí APC, wọn láwọn ń rò ó, affirmative statement, declarative statement.
Àwa ń lọ sí APC tiwa.
Pé Àwa ń lọ sí APC tiwa. Èmi náà dẹ̀ dìde, mo ní bàbá, èmi ò lọ sí APC o.
Nínú ẹ̀yin mẹ́jọ, ẹnìkan wá lọ bí.
Èmi nìkan mo ní PDP lèmi ń lọ, pé mi ò lọ sí APC. So bàbá dẹ̀ sọ wípé gbogbo bí tá a bá sáfẹ́ lọ káàró re. Bàbá ọ̀ sọ wípé ibi báyìí ní kẹ́nìkan lọ tàbí ibi báyìí ní kẹ́nìbọ̀dì má lọ, ṣùgbọ́n èmi tún wo body language bàbá, because lẹ́nìí Governor Ṣèyí Mákindé kò kọ́yàn bàbá kéré ṣẹ́gẹ́tàrí yẹn. So ẹ̀ẹ́dẹ̀ bàbá ò sọ̀rọ̀ òdì sí ẹni ẹgbẹ́ o, ṣùgbọ́n èmi wo body language bàbá pé bàbá ó wà more of PDP ju ẹni ẹgbẹ́ lọ. So èmi nìkan dẹ̀ declare wípé kinní kan, àwọn tí wọ́n dẹ̀ fẹ́ lọ APC, wọ́n lọ ṣètò bí wọ́n ṣe máa negotiate pẹ̀lú APC. Níjọ́ lọ premier wípé àwọn fẹ́ ṣe pé wọ́n ní nǹkan lọ, nǹkan tèmi ò ní jẹ mi nídìí àti fi run mú pé èmi ò lọ bá ń ṣe negotiation. Mo ti ní mi sí APC, kí mo fẹ́ lọ bá ń ṣe negotiation sí? So wọ́n dẹ̀ lọ sí negotiation wọn, wọ́n dẹ̀ ló wà fruitful, gbogbo paper dẹ̀ kárí rẹ̀. So in tó fọ́nì ní wípé wọ́n ní bàbá Ládọjà ti lọ APC. So ẹ dẹ̀ mọ̀ pé orúkọ ẹ tó bá ti tajà, kálukú ọmọ wọn. So gbogbo pé bàbá lọ APC, irọ́ ni. Bàbá ti dúró gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀ gbogbo ẹgbẹ́, gbogbo everybody ló fi bẹ́ẹ̀ délé bàbá lẹ́nìí.
Ẹ bá sọ pé ní the blessing bàbá, bàbá máa bless yín.
Ọ̀dà.
So èmi náà dẹ̀ kó àwọn tá a jọ fẹ́ lọ PDP, àwa náà dẹ̀ lọ. Gómìnà Ṣèyí Mákindé, wọ́n dẹ̀ gbà wá sínú ẹgbẹ́. So ọlọ́dẹ̀ ṣe ó sẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀ láì ṣe ti kú.
Ọjọ́ wa ti lọ. Àdúpẹ́ lọ́wọ́ Comrade Comrade
So gbogbo wa ọmọ bàbá láì jẹ́.
Ọ̀dà, Comrade Wọlé Abisoye, former Ọ̀yọ́ State Zenith Labour Party chairman, kó àtúntò náà látàárọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àní àkàṣe tó ti wọnú ara wọn ló fà á tí àkókò wa fi kúrú báyìí. Nígbà tí a ń bọ̀, Ẹnjìnìà Adémọ́lá Pópóọlá, àwọn náà tẹ̀lé wọn wá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ṣeun Ọbálànà tó jẹ́ káìmárìmíwò lórí Facebook wa, àti Bólú Owómọ̀yìwá tó jẹ́ ọlọ́wọ́ bọ́tì, Ọlámídé Ògúnlànà tí ló ń yà wá ní fọ́tò láti.